I will find solution to the problem. I find solution to the Yeah.
Excuse me, sir. I'm Akinoye.
Akinyoye.
Yes.
Pleasure to meet you there.
Okay, thank you, sir.
Okay.
But daddy wa, àwọn rògbòdìyàn kan lọ láàárín ìlú.
Right.
Àwọn èèyàn wá fi ń tó wa létí pé ẹsẹ̀ tí Amẹ́ríkà dé ní síbẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah. If it's about America, I was born from America. Mo ṣe dé láti America, yes.
Okay.
Yes. You know, America bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan láti bá pàdé tá a lè máa fẹnu ròyìn tán. You understand what I'm saying?
Okay.
So àwọn nǹkan pọ̀ níbẹ̀ yẹn tó yẹ pé ó mèrè mèrè tá a lè máa fẹnu sọ, but you have seen a lot in this place. Nígbà tèmi náà dé bí báyìí, mo ti rí àwọn nǹkan mèrè mèrè tá a ti gbé ṣe níbí báyìí. So I don't wish to go back to that place again torí kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. So that's it. There's nothing more. Yeah?
And again, daddy wa, àwọn èèyàn ní kádọ́gbọ́n fi tó yín létí, wọ́n ní kádọ́gbọ́n bí yín wò pé nígbà tí ẹ fi lọ sí Amẹ́ríkà, ṣé plane lẹ gbé lọ ni àbí car àbí ọkọ̀ ojú omi?
Yeah. Wow. I can say, well, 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 if it's about that one. Nígbà yẹn, you get me right? So nígbà yẹn, àwọn ò ń gbé plane, à ń gbé helicopter, nípa máa sọ pé a fẹ́ lo jet. So ìgbà yẹn, Oyinlọ́lá, òun gan, ó ń dì mí, ó ń dà mí láàmú pé kájọ lọ wọ ọkọ̀ ojú omi. Mo ní no, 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 mi ò lè wọ ọkọ̀ ojú omi. You understand what I'm saying? Yes, I have to gba abẹ́ ilẹ̀ ká lè bá tètè já sí Amẹ́ríkà. So abẹ́ ilẹ̀ làwa gbà, a dẹ̀ dé sí Amẹ́ríkà. A lo 15 minutes tá a fi wọnú Amẹ́ríkà nígbà tí wọ́n gbé wa gba abẹ́ ilẹ̀. Lóòótọ́, tá a bá wọ inú ilẹ̀ yẹn, àwọn ojúgbó kan wà tá a tún máa máa tọ̀ kó tó di pé a bọ́ sílẹ̀ bọ̀. A lò more than 15 minutes before we get to that place. That's it. You understand?
And again, daddy wa, a tún fẹ́ béèrè pé nígbà tí ẹ̀yin fi wà ní Amẹ́ríkà, ṣé dọ́là wọn ná bẹ̀ ni àbí owó wọn ná?
Okay. Alright. Ah, that's a very good question, a very big question, good question. You understand?
Okay.
Nígbà yẹn, mo tó lè sọ pé now sef, a ò ná dọ́là l'Amẹ́ríkà, you understand? No, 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 a ò ná dọ́là. Náírà làwọn.
Isaki.
You understand? You get me? À ń ná náírà. Àwọn owó yẹn, àwọn owó tí, what do I call it? Kò ń ṣowó ọlọ́ràá. Àwọn owó ní pépà tó pé tẹ́ bá ti rọra fọ́ kàn báyìí, owó yẹn máa máa ya, ó máa máa ya tó pé wọn ò ní fẹ́ gbà padà lọ́wọ́ yín.
I want to hear of this.
Owó oní pépà là ń ná gbà yẹn, no be dollar. À ná dollar, à ná euros, à ń dẹ̀ ná pounds. Náírà làwọn ná gbà yẹn. So that's it. You understand?
And again, daddy wa,
Okay.
a tún wá fẹ́ bí yín, kí ni relationship tó wà láàárín ẹ̀yin àti president Amẹ́ríkà gbà?
Ah, you know, my boy, your question is too much. But because you are still my boy, mi ò lè sọ pé mi ò ní dẹ́ ẹ lóhùn pẹ̀lú ipò mi ní ìlú yìí. Everybody ló mọ̀ mí. Even èmi àti president bíbá yìí, a sọ̀rọ̀ lálẹ́ àná, òun náà bí mi the same question. You understand? So, but what I can say about this is, èmi àti president, American president, friend ni wá. We are that friend. We are too close. You understand what I'm saying? A close gidi gan ẹgbẹ́ mi ò lè máa fẹ́ ròyìn tán. You understand what I'm saying? Yes. Nígbà yẹn sef, nígbà tá a kéré, àjọ máa roko tà, a máa pọn mi tà, a máa fọ pátá ìyàwó ẹ̀ náà. Àjọ máa fọ pátá ìyàwó ẹ̀, a máa do everything together in that place. But you know, ìdí tó gbé mi wá sí Nàìjíríà pé bá pé kí n máa ṣe tó wù mí bíbá is like, yeah, lọ́pọ̀ jù náà wọ́n bẹ̀rẹ̀. But before we, I say, yeah, everything don dey yeah together. When I was in primary school, secondary school, when they say cassava, the cassava instead of tuber, makoito.
Isaki.
Yes.